Still on justice for Mohbad, my people, another shocking update. Hey, hey. Wonders dey say e shall never end o for this Obasanjo space. No one wey we no go hear. This very table, this very update wey una wan hear so na about Iya Mohbad, Miss Abosede. Hey, hey. Area e don burst. Make I no take much of una time. Make una come, make we follow watch am together. Make una make sure say una no skip any part o, so that una go use una ear hear am. Make e no be say na only me na im dey hear am. But before then, I still remain una humble girl Rekis. I mean dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
That means she's hiding something. She knows that Osha will go down. She knows Adura will go down. And you think Baba Mohbad will have it negotiate? Do you want them to be saying the other people, our own people, to be saying Baba is negotiating?
Please, I'm tired. Please.
Because that what it looks like. He wants to negotiate. And he will never negotiate with them. It's not possible. Go for it. It will not happen. We will never allow it to happen.
But he will call.
It won't happen. Because Baba is listening to us. He knows how passionate we are on this justice. A lot of damage has been done. We've been trying to rewrite some of these things, trying to erase those nonsense on social media, on different platforms. Now, you can't even, you can't. Abosede will go, she will go down. What are we talking about? Go to court. Go and get your lawyers and let's meet in court. That is it. That is the point. Because there was a time, I don't know if Comfy, I've been trying to reach out to you. I forgot to reach out to you yesterday. Did you have the voice note Abosede sent to Muyiwa, Mr. Muyiwa, when Mr. Muyiwa was trying to reach out to Adura? If you have it, please, we need to play it again so people will know that Baba himself has reached out to Adura via Mr. Muyiwa at one point in time.
Yeah, I have the voice notes.
You know what are we talking about here? They've tried to reach out to Adura even before the thing is like this. Kí ló ń sọ yìí náà? Let's think, for God's sake, man. It's getting ridiculous. Nobody is attacking anybody. Forget about it. Calm down. Ẹ má bú Karimo. I'm not concerned about that, though. It's how to get justice. And how to stand firm. I will never allow Karimo to divide us. I don't want that to happen. And that is why I said she should be a personal non-granta on live, on your platforms. I've said it. She should be a non-granta. She's going to divide us further. I saw this coming, for God's sake, man. Let her be on her own place. She can be doing that. Fair enough. We are here. We are pins here. No DNA, no burial. You are not burying Mohbad, Abosede. If you want to be Baba Mohbad, you won't negotiate. She's coming to come and negotiate with Baba Mohbad. That's what she will come and do. And we should know this. One, Darosha must be left off the hook. Go and bury Mohbad and no DNA on Liam. Is that not what we've been fighting for for all this, for the past 11 months? So why do you want to rubbish all our efforts? Thank you so much, Comfy. Thank you, panelists. I appreciate it. Just for Mohbad, justice for all. Thank you.
Thank you, Barrister Laide. Thank you so much. Thank you for your submission. Ẹ kúrò, ẹ káàsán mà lọ́dọ̀ yín. Ẹ káàsán mà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ bá yín jà lọ́sàn-án yìí. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń wá kiri? Kí ló ṣe platform yìí tẹ̀ dúró ń bẹ̀? Kí lẹ̀ ń lọ bá Kàrímọ́ fún? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. This girl, she, gbogbo ìtàn sọ yẹn, ẹ ọmọ ìfẹ́ ta sí yín gidi. What are you doing on her platform? Ṣé bí platform yìí lẹ ti ṣí táwọn èèyàn wáyé? Kí lẹ lọ ṣe ń bẹ̀? Ẹ̀yin àti ẹgbẹ́ ni ló ṣe ń bá yín sọ̀rọ̀ bó ṣe máa ń bá yín sọ̀rọ̀. This is not the first time and not the second time. Ẹ dẹ̀ maintain lè ní. Ọmọ yìí ò ní anything tó fẹ́ ṣe. Nǹkan tó bá fẹ́ ṣe, let her go and talk in court. That's where we need her. And I'm not sorry to say this. Nǹkan tó ṣe pẹ̀lú àbúrò ẹ̀ ló tún ṣe pẹ̀lú Bọ́sẹ̀ yìí. She came out supporting the sister without facts. She's doing the same thing now, supporting Bọ́sẹ̀. Òun ló máa wá sọ fún wa pé kí bàbá Mohbad lọ bá ìyá Mohbad ni. Àbó sick ni. Why are people entertaining? Let her go and talk in the court. Why are people not understanding this? Baba Mohbad talking to this girl is a disaster.
Because they will record him, they will manipulate it. Already wọ́n ti ń sọ ipe bàbá fẹ́ reach, wọ́n fẹ́ reach agreement pẹ̀lú wọn ni. Ṣé tó bá sọ̀rọ̀ sí ìwèrè bọ́sẹ̀ ò ní gbé wọn condition ni? Ebi nǹkan tí Barrister Ọláìdé sọ ń sìn nìyẹn. Wẹ́ kí ló ń ṣàwa èèyàn náà? Wọ́n kì ìyá wa mọ́lẹ̀, wọ́n bu wọ́n, kà wọ́n ọmọ wa mọ́lẹ̀, wọ́n bú wọn, wọ́n gbé wa ṣépè láti oṣù 11. We're not relenting despite all this. And this girl, after 11 months, just came up and says she has stupid evidences. Let her go and talk in court. Àwọn ta ló fẹ́ máa brainwash? Àwọn ò kì í ṣòpòdú bí àwọn kan náà. What is wrong with everybody sef? Ẹ̀yin àti ẹgbẹ́ nìkan fi ló ṣe ń bá yín sọ̀rọ̀ rudely. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tó bá lè bú yẹ, of course you will abuse anybody now. Kò dẹ̀ lè máa wá gbé wa at ransom, kó máa lo blackmail òṣì lórí ọ̀rọ̀ òun àti yẹ àtàbúrò ẹ̀. If she wants to do that, let her go and fight her own battles. Kò lè wá gbé àwa condition ní justice for Mohbad. Forget. Àwa kan dúró, èmi ò ní gbà. Ọmọ ni Mohbad jẹ́ fún wa. Ó lè máa bá wa sọ̀rọ̀ anyhow now. What the fuck? Kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tó bá fẹ́ sọ, lọ sọ́n court. Ó ti ní kó gbé ẹ lọ. Ó dẹ̀ ti gba wish ẹ ti wà granted. Okay, go and talk there. Àwọn tá ló ń halẹ̀ mọ́, àwọn tá ló ń bá sọ rubbish tó ń sọ. Bójọ́dún kan, bójọ́dún 2 kan fìgbà lọ́wọ́ ẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Pàtó lè bú ìyá ẹ̀, wàá bú anybody now. Bọ́sẹ̀ ṣàṣàǹbẹ̀lẹ̀ tó ń rún ẹ síta, bóun ló ń rún ẹ síta, bí wọ́n ló ń rún ẹ síta. Tó bá jábí amọ̀ gidi lòun, wọ́n ní kó má kàn fòun fọ̀ Bọ́sẹ̀. Bọ́sẹ̀ kò ní dá fún ẹ bó ṣe ń dá everybody láàmú. I don't curse people. You have info you are holding on to. Wọ́n dẹ̀ fọwọ́ ra ẹ lórí. Ebo fi bàbá Mohbad dé ògbóbu ẹ lọ́bọ̀ mi ni. Ọmọ ẹdẹ ló ń fẹ́ kó padà pẹ̀lú bàbá òun. Wo bí tó bá lé ayé ọmọ ẹdẹ. You didn't support your son when he was alive, and you are doing the same damn thing now when he's dead. Àwítán alákọ̀rí ara ẹni kọ́ lọ sí. Ta ló yẹ kó máa ké kiri tí ò bá kí ń ṣe wọ? Ọ̀ọ́bì alábùkù. Ẹni tó ń sọ bọ́ ti ṣe bó ebó àwọn òun ló ti di enemy ẹ̀ yẹn. Ó rí bó ṣe ń wọ ẹ lórí àwọn platform tọ̀dọ̀ wọn lọ́hùn. Wọ́n wá ní kó máa drag ẹ. Nobody's dragging you, Bọ́sẹ̀. Go to the court and go and talk. Just like Barrister Olaide has said, if Bọ́sẹ̀ talks to Baba Mohbad, ó máa gbé one condition ni. Kò sí bébí àbí báyìí náà. Kókó sí kókó rádaràda, ẹ lọ court. Ẹ lọ sọ̀rọ̀ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? You're not doing anybody a favour by coming on social media to come and freaking talk. Ìwọ lórí ìwọ ló dọ́yọ̀ ló tọ̀yọ̀ bọ̀. Kí ló ṣe tó dákẹ́ látijọ́ ètò sọ̀rọ̀? Tó ń jẹ́ kí bàbá Mohbad máa go through nǹkan tó ń go through. Ìwọ ló gbé bàbá Mohbad dé stage yìí now. Ó mi èèyàn tó dislike man yẹn ni. Because of the stupid ass, shitty ass thing that you came out to come and talk about. Ipe ẹ̀ ń bẹ̀ kó má bury ọmọ, ó bury ọmọ. Gbogbo Mr. Muyiwa tí Bọ́sẹ̀dé bu gbogbo kìíní yẹn wà lórí fóònù mi now. If Bọ́sẹ̀ wants justice for her son, she should freaking fucking come out and talk. Let her go to the court. Òun kan náà ló ní bàbá Mohbad ó ṣe bàbá Mohbad. Òun nìkan náà ló ní bàbá Mohbad pa Mohbad. Ó ṣe jẹ́wọ́ ló ń rán síta. Ìwọ ọmọ orogun tó mọṣẹ́ kọ yìí. Ọmọ orogun tí ò mọṣẹ́ kọ nìyẹn. Àbúrò ẹran ẹ lákọ̀ọ́kọ́ ó gbé jẹ Bọ́sẹ̀ tuntun tiẹ̀ síta ń sìn. Ó ní làákàyè. I thought you had learned. You are still fighting somebody else's battle and not yours. Go and fight, continue fighting your mother. Problem wa àti yá ẹ nìyẹn, nǹkan tó wà láàrin yín. Kò kún àwa. Má gbé guilt trip shit kankan wá síbí báyìí. We don't want it injustice for Mohbad. You got anything to say, go talking in the court. That's where you need to go. If you don't have money to travel to Nigeria, tell them to do Zoom for you. Máa ṣe bí ẹ pé favour òṣì kankan ló ń ṣe mí báyìí. And some of you hosts, y'all need to be careful as well. I've said it, Yorubas na your way. Most of you, tẹ́ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, ẹ mọ bẹ́ ṣe máa ń tàn wọ́n. Èbí nǹkan tẹ́ fẹ́ ṣe pẹ̀lú Kàrímọ́ nìyẹn, ẹ fọwọ́ ra lórí ródóródó. We don't need her. Let her go to the court and go and talk. Ibi tó ti need ẹ nìyẹn. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló wà remorseful.
Tó bá jẹ́ lóòótọ́ ló wà apologetic to Joseph Aloba, let her go and support him in the court. Baba Mohbad, anybody close to you, you should not talk to Karimo because ó ní agenda. Ìjọ tó bá dẹ̀ ṣẹlẹ̀, máa jáde, máa wá sọ. People should just stop. You're making her relevant. She's not in this case. Let her go to the court. I will continue to say it over and over. Star Comfy, abeg, maintain your lane. Look at people there, people here. You have like 300 and something watching you. Kílẹ̀ ń bá kátẹ́ lọ sọ́dọ̀ Karimo? No, Karimo would like you like that. Ẹ má tanra yín. Any opportunity she has, she wants to attack you and you're not getting it. Ṣé nǹkan tẹ́ ẹ̀ sán bíbá ẹ̀ sí àgbọ̀ ni? Mo ti bọ́ sórí wall mi, mo ti lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé Kàrámọ̀ tó Kàrímọ́ tó ń ṣe Kàrámọ̀. Nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ. Máa gbé wèrè kankan fáwọn àbíbá ìyàwó ò fẹ́. And we still stand on justice for Mohbad. You know anything, go to the court. Wọ́n ló bẹ̀rẹ̀ pálapàla yìí náà. Bẹ́ẹ̀ bó ti gbẹ́nu ẹ̀ dákẹ́ ni, àbó ti get facts ẹ̀ straight ni, àní síbi tá a wà yìí. Kò sí baby àbíbá yìí now, there's no 18-year-old here. Wọ́n náà sọ kọ́ filẹ̀, kọ́ filẹ̀, kọ́ filẹ̀. Problem tá a máa ń ní nìyẹn. A kì í jẹ́ kéèyàn understand pé what you have done is wrong. Let them know. Nobody's saying they're not forgiving her. But let her do the needful by going to the court. She's not remorseful. Look at the way she was talking. Hey, wá justice for Mohbad. Àwọn ló fẹ́ máa fọwọ́ lálẹ́ fún bí. Ọmọ kò jọ àwọn ò fẹ́ yẹn bí báyìí. Tó bá ní nǹkan tó fẹ́ sọ, kó lọ sí platform, kó lọ sí court, kó lọ sọ. Everybody on the panelists, thank you very much. Continue with justice for Mohbad in your own way. And to everybody in the FYP and the comment section, God bless each and every one of us. And if you hear something, God bless you.
Thank you so much, Mommy Detola Duke. Vengeance, can you please quickly give us your own last submission? Thank you.
Thank you very much, Madam Comfort, Comfy, for the other opportunity you've given to me now. This is what I want to say, and I really want to say to you, Madam Comfy. Please, I beg you in the name of the Lord. I want you not to apportion any role model to yourself among the hosts. You are a general yourself. I don't want you to line up behind anybody. Nobody is your boss. Please, nobody is your boss. You are a boss yourself. I want you to stand tall for what you believe. You are not anybody puppet. You are not anybody's daughter. You are not anybody's child on Justice for Mohbad. You are a general yourself. Make your decision and stand on it. Don't let anybody come and fi score. Don't let anybody come and fi shine. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé you know what you are doing and you are standing for it. Because mo ti gbọ́ táwọn kan ti sọ pé ẹ màá sọ fẹ́ nìkan, màá bá Comfy sọ̀rọ̀, màá ṣe kíníkan kíníkan sọ̀rọ̀. Please, Madam Comfy, ẹ má káwọn èèyàn kí wọ́n fi gba score. You have your own conscience and you have your own principles. Please follow it to the letter. Don't let anybody compromise you. Don't let anybody put you into troubles you don't know anything about. Please, you have your own followers. You have your own loyalists. Please stick with them. Stick with them. Don't give a hoot about anybody. And those people that are saying, màá bá bàbá sọ̀rọ̀, màá bá kíníkan sọ̀rọ̀. Let me tell you a quick story. Àwọn ọmọ Israeli, they were not supposed to spend 40 years in Egypt. They were not before they went to Canaan. But because of one thing and another, wọ́n wá lọ, wọ́n ní ìrìn àjò 40 days, 40 nights, ó wá di 40 days, ìrìn àjò 40 days, ó wá di 400 years. It was supposed to be 40 days and 40 nights. Ó wá di 400 years because of some mistake. I pray for Baba Aloba. Baba Aloba will not make such a mistake. People say they should give privilege to somebody, they should give respect to somebody. It is an insult on us pé àwa bí for 11 months and somebody will not be saying wípé ẹ gbogbo kẹtẹ ń ṣe láti join pé kò make sense, pé ẹnìkan ló ṣe fẹ́ bring closure to everything people have been doing all this while. Please, Madam Comfy, ẹ má kẹ́ anybody kó fi yín ta yín o. Ẹ má kẹ́ anybody kó fi yín ta yín. Stay for what you are standing for.
If Karimo has anything tangible, wọ́n ti sọ fún, wọ́n ti pè é, ẹ kó lọ sọ ní court. Please, kó lọ sọ ní court. There's no point for all this paparazzi. No point for all this jamboree. There's no point playing the game. Let her face her devil and face it squarely. She's not helping anybody. She's helping herself and her family, not us. No Baba Aloba. Please, let us stand for what we believe in and don't let us fall for what we believe in. Please stand tall. Thank you very much.
Thank you so much, Vengeance. Thank you for your submission. Shiju, good evening. Good afternoon.
Ẹ àbí bóyá rọ̀lẹ́, bóyá ọ̀sán, bóyá alẹ́, ó kí gbogbo ilé o. Ẹ kú iṣẹ́ takuntakun, Sister Kọ́fì, ẹ pẹ̀lẹ́.
Yes, ma'am.
Ẹ kú gbìyànjú. Ọlọ́run àtúbọ̀ dé gbìyànjú yín ládé o, á dẹ̀ dé ti gbogbo wa náà ládé.
Amen.
Nǹkan tí mo tiẹ̀ fẹ́ rí tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Karima yẹn ni pé most of people ti sọ a lot àwọn nǹkan tó jẹ́ tí mo fẹ́ sọ. But èmi rí i pé òun ó dàbí pé ó nínú fùfú lòun, ẹ̀yin náà dẹ̀ ẹ̀yin náà nínú fùfú, ó kàn jẹ́ pé tiyín maturity wà nínú tiyín ju ti tọ̀dọ̀ tiẹ̀. Bóyá time tí gbogbo ẹ̀ ṣì ń gbóná ẹ̀, tá bá rí i pé ó ń ṣe live, ẹ lè má tí ì máa lọbẹ̀. Tẹ bá rí i pé bóyá gbára ẹ ti calm down, ẹ̀hẹ́n. So torí mo rí i pé most of the time tẹ bá join ẹ̀, no matter how tẹ bá fẹ́ play maturity, wùrùwùrù tó wà nínú ẹ̀ yẹn kò ń jẹ́ kó lè farabalẹ̀ fún yín. Ṣó ti yé yín? Yẹn ni mo ní tó jẹ́ kí n gùnkè nìyẹn, torí mo wà lórí live ẹ̀, mo dẹ̀ rí bá ẹ ṣe fẹ́ wọlé tó ń chat, gbogbo ẹ̀ ń ṣe wùrùwùrù. Màá wá sí live yín, màá sọ fún yín. For now, bóyá kẹ́ ẹ ṣe avoid live ẹ̀. Kò kúkú sí nǹkan tó fẹ́ ṣe náà tí ò ní jáde. Ẹ̀ gbọ́ èyí tẹ́ bá dẹ̀ fẹ́ múlò nú ẹ̀, ẹ múlò. Èyí tẹ́ bá fẹ́ update ẹ̀, update ẹ̀. But for now, kẹ́ ẹ tẹ̀ ṣe avoid platform ẹ̀ yẹn torí yín so.
No, really, really No, really no, kì í ṣe pé mo fẹ́ wọ live ẹ̀, because èmi náà wà ní live bíbá. Kì í ṣe pé mo fẹ́ wọ live ẹ̀, mi ì fẹ́ lọ sí panel ẹ̀.
Ọ̀dọ̀ yín gan ni mo ti mọ̀ wọ́n wà ní live ni mo ṣe lọ bẹ̀.
Ẹ̀hẹ̀n, so So nǹkan tó bí mi nínú, nǹkan tó bí mi nínú tí mo fi tà, because àti nǹkan tí mo ti ń stream ẹ̀ gan, tí mo stream ẹ̀ bíbà, mi ò lọ comment section.
Ọ̀dọ̀ yín mo kọ́kọ́ wà.
So nǹkan tó kàn bí mi nínú ni pé bó kàn ṣe insist, then ó insist wípé dandan pé kinní kan ṣe mọ̀, ó wá ní nǹkan kan, ó ní bóyá sọ̀rọ̀ yẹn wípé ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀, ó ní bóyá sọ̀rọ̀ yẹn wípé kinní kan, ẹ̀yin lẹ́ máa bá ń jẹ́, ẹ̀yin lẹ́mọ̀, ó ní bóyá ń sọ̀rọ̀ sáwọ́ táwọn analyse, ó wà annoying ni mo ṣe wò pé ni mo ṣe wò pé ah, mo ní me, I will drag, mo ní I will drag her, I will drag.
Èmi tiẹ̀ èmi ó wà nǹkan ọ̀rọ̀ àgbékalẹ̀
Mo wá kọ́ continuously ló ṣe wá sọ ló ṣe ó wá block mi.
Yẹ mọ̀ wípé Àgbékalẹ̀ ní ọ̀rọ̀ kò fi bẹ́ẹ̀ ní àgbékalẹ̀, àgàgà Tinubu dẹ̀ ti ń bi bẹ́ẹ̀. Gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó sọ̀rọ̀ yẹn, ó gbé kalẹ̀ dáadáa. Gbà tó ń try láti sọ wípé ṣe máa ń pé òun ti jáde ńsìn, most of àwọn evidence yẹn ó pọ̀ lọ́wọ́ ìyá Mohbad. Òun dẹ̀ believe pé tí bàbá Mohbad àti ìyá Mohbad bá bẹ̀rẹ̀ sí ń tán jọ ń sọ̀rọ̀, tán lè communicate pẹ̀lú ara, irú àwọn àṣírí tó wà lọ́wọ́ ìyá Mohbad yẹn, boldness pé ó ti wà pẹ̀lú bàbá yẹn, á lè release ẹ̀ tán. Irú àwọn nǹkan tóun ti gbọ́ ń sìn tí bàbá ò gbọ́, kò ní jẹ́ pé gbogbo ẹnu tiẹ̀ ni bàbá ti gbọ́, á lè gbọ́ díẹ̀ nípa ẹ̀. Irú àdúrà yẹn náà, àyà kan bẹ̀rẹ̀, èmi gan mo comment, mo ní what of àdúrà? Gbà tó wá rí comment yẹn, ó wá respond pé ọ̀dọ̀ mọ̀mọ́ ni àdúrà wà, pé tó bá ti mú mọ̀mọ́, ó ti mú àdúrà, pé àtìgbọ́ta ẹnu tàdúrà náà ò ní wà difficult, pé ìyá àtọmọ tán jọ ń sùn pọ̀, pé tó bá ti lè tí bàbá bá ti lè rí mọ̀mọ́ mú, tí mọ̀mọ́ ti lè sọ̀rọ̀ fún bàbá, ó ti di dandan àdúrà náà á sọ̀rọ̀ tẹnu ẹ̀ fún bàbá. So ìgbà tó wá do ní tó ti ń rí comment lóríṣiríṣi, mo rò pé kó tó di pé comment ti yín jáde yẹn ló ń sọ pé báwọn èèyàn ṣe máa máa ṣagídí nìyẹn, pé ọ̀rọ̀ yìí tí ò bá gbọ́dọ̀ bàbá àti ìyá, ọ̀rọ̀ gbogbo most of kìíní ò lè níyànjú, pé àwọn ẹni pé it's like wọ́n ní 80% Evidence, bàbá ní 20%, pé so wọ́n pọ̀, evidence pọ̀ lọ́dọ̀ wọn ju tọ̀dọ̀ tiwa lọ ṣá. Nǹkan tó ń try láti sọ nìyẹn. But ṣe mọ̀, ẹ tó bá ti jó ní fùfù, kò ní sùúrù tó, kò ní sùúrù tó. Mo wà lórí request kó tó di pé mo wá bí. Nǹkan tí mo tún fẹ́ sọ fún nìyẹn pé kó máa ṣe sùúrù. Téèyàn ò bá ṣe sùúrù, àwọn èèyàn ò lè gbọ́yàn yé, àwọn èèyàn ò lè gbọ́yàn, wọn ò dẹ̀ lè mú point jáde. Ẹ́ so Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe. Ó dẹ̀ ṣàlàyé pé òun ò sọ pé bóyá kí bàbá àti màmá kan parí ìjà lòun sọ pé bẹ́ẹ̀tì káwọn èèyàn àláò wọn kán lè máa gbé kọ́ ara wọn. Irú ìyá Mohbad ń sìn, èmi lèmi ń fìyàn kú o. Tó bá rí pé òun ti ń bá bàbá sọ̀rọ̀, ṣe mọ̀ pé òun náà ọkàn tiẹ̀ náà àtúbọ̀ òun náà máa ní bold pé àwọn èèyàn ti bàbá náà máa wà lẹ́yìn. Tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n bá fẹ́ fa òun nífàkúfà, àwọn èèyàn máa back, wọ́n máa back òun. So irú ìbẹ̀rù tán ti kó sí nígbà àyà yẹn á lè máa kúrò díẹ̀díẹ̀. Nǹkan tí mo bẹ́ẹ̀ bó ṣe yé mi nú gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn nìyẹn. Ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ṣe máa ń yó ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn pé irú bó ṣe ẹ lè máa try àti avoid ẹ̀fọ́ náà bẹ̀ tí gbogbo ẹ̀ bá die down náà, nǹkan kan náà ni gbogbo wa jọ ń wá. Ọlọ́run á dẹ̀ fún wa, á dẹ̀ máa rú mi tí ẹ̀ ń fẹ́ kán sọ̀rọ̀ sí, torí mo máa akitiyan yín láti bẹ̀rẹ̀ nǹkan ti fojú yín rí, tó ó máa ń touch mi. Mi fẹ́ kí anybody tiẹ̀ sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀ ó ní ti ni pé a lè dọ́gba. Ọlọ́run ò dẹ̀ lè dárú inú kan náà, kò lè dárú ìwà kan náà sí fún wa. So ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣé mà.
Lórúkọ Jésù, àdẹ̀ ní fi irú ẹ̀ gbà á. Ọlọ́run á dá gbogbo wa sí, á dá wa sí. Ẹ ṣé o fún bàbá táìpẹ́ fún mi.
Ẹ ṣé mà, thank you ma. Zainab, Zainab.
Lady Comfort, ẹ kalẹ́. Ẹ mọ̀ pọ́rọ̀ tèmi máa ń pọ̀, ẹ jẹ́ káwọn ẹlòmíín sọ̀rọ̀ nà.
Okay. Yes side. Everything, everything. Have you spoken?
Hello, Lady Hello, Sisi Comfort.
No, mi ti sọ̀rọ̀, mummy
Okay, yes side. Ẹ jẹ́ bá
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Lady tó wà ẹ, Lady Comfort, lady tó wà nísàlẹ̀ yẹn, jẹ́ kán sọ̀rọ̀, wọ́n wà bíbá kẹ́ tó.
Yes side, ẹ jẹ́ bá wa. Yes side, ẹ jẹ́ bá wa ní sùúrù.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Everything. Ẹ bá wa ní sùúrù ná.
Ẹ ó dọ̀ mà, ẹ
Everything.
Mummy Comfy, ẹ ra mà.
mẹ́ni Ẹ jẹ́ kẹ́ni tó wà nísàlẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ náà, ṣe gbé yín wọlé ni.
Everything, ẹ jẹ́ bá wa ṣe ní pápápá, ṣẹ gbọ́.
No problem,
Yes ma. Mummy Comfy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ sí platform Sister Karimo mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má lọ bẹ̀ mọ́ at all at all, because wọn ò sí ní right position láti máa control wa pé kí bàbá àti ìyá Mohbad kan parí ìjà. Wọ́n tiẹ̀ máa ń date ẹ̀ mọ́ wa pé no, they must parí ìjà. Ṣé ìyá Mohbad àbí Àdúrà Dàwíṣà, wọn ò mọ ibi tí bàbá wọn wà kan lọ bá kan tó bá fẹ́ parí ìjà? Àbí wọn ò mọ kóòtù kan lọ bẹ̀ kan lọ sọ gbogbo ti ẹnu wọn? Ṣé Kàrímọ́ náà máa wá lọ síta tí Kàrímọ́ dẹ̀ tó ń pa láṣẹ fún wa pé ẹ̀ kan parí ìjà kan ṣe kí no? Kàrímọ́ rude o, my mummy Comfy, ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ gbọ́ any other host. Nǹkan títí yín bẹ́ ṣe ń ṣe, títí yín bẹ́ ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ ní kẹ́ máa ṣe lọ. Ẹ má gbọ́ any submission any other host mọ́ títí, because mo ń gbọ́ táwọn host kan sọ pé ẹ̀ wọ́n máa bá Sister Comfy sọ̀rọ̀ kíní kan kíní kan. Ṣé Kàrímọ́ ló máa sọ bá ṣe máa ṣe justice for Mohbad fún wa báyìí? Torí mi mọ̀. Ẹ jọ̀ọ́, mummy Comfy, ẹ má lọ platform yẹn mọ́ rárá rárá. Disrespect yẹn ti pọ̀ jù látọ̀dọ̀ Kàrímọ́. Ẹ ṣé mà.
Thank you for your submission. Ẹ ṣé gan. Yes side. Thank you. Yes side. Yes side, ẹ bá wa sọ̀rọ̀.
Ma, ẹ kúrọ̀lẹ́, ṣé ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ bá wa ṣe pápápá. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa ṣe pápápá.
Ṣé rí nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ náà ni lady yìí ti sọ. Karimo rude, she is very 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 rude. Kò dẹ̀ mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀. Conscience ẹ ló worry ẹ kó tó bọ́ síta wá sọ̀rọ̀. Nobody forced you to come out to talk. It was your conscience tó ń worry ẹ and Mohbad was talking through you. Ó dẹ̀ ti jáde, ó ti sọ̀rọ̀ nìyẹn. O ò ní láti máa sọ pé ẹ kélé ìbọ́lẹ̀ tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ wàá ló máa block ẹ, wàá máa ní ẹ wá justice ẹ. No, she's very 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 rude and it's totally unacceptable. Ẹ kàn jẹ́yàn tó jẹ́ pé ẹ mọ̀, ẹ ní sùúrù.
In a way, ẹ̀yin náà lè máa bínú bọ̀, ẹ ní sùúrù in a way, because I see no reason ìwà tó tiẹ̀ wù yẹn, 'cause mo wà ń bẹ̀, I was on that platform, mo dẹ̀ mú ní akíní gbogbo ìranù iṣẹ́ mọ́, and I felt so irritated about ìwà tó wù. Then tí Kàrímọ́ nìyẹn, tí Bọ́sẹ̀ ń tiẹ̀, ìyẹn ìyá Mohbad Bọ́sẹ̀, ìyẹn ń tiẹ̀, tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ ni lọ gba station lọ bí àṣà Bella Shmurda ń jò ní. Tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ, gba station lọ kó lọ sọ. Nobody is going to tó máa wá máa play victim game bíbá ìbí kó máa ṣe bí ipò ní nǹkan kan tó fẹ́ sọ. Ẹ̀yin kọ́ lẹ bá wa débi ta dé 11 months ìgbà tẹ́ ẹ̀ ti jáde láti ọjọ́ títí dé ní. So tẹ́ bá jáde tí tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ìgbà táàrin yín ti dàrú bí tẹ́ ti ń bọ̀, òun àtàwọn tẹ́mì gbogbo wọn èní yìí, jókòó tadé fẹ́ bu ayé ẹ̀ bàjẹ́. So ìgbà tí gbogbo ọ̀rọ̀ wọn ti dàrú lọ́nà ọ̀bẹ yẹn náà, if you have one thing to say, sọ. Tó bá dẹ̀ ní nǹkan tó sọ, jẹ́ kó jẹrà mọ́ ẹnu. Mohbad ajá fúnra ẹ̀. It is very very irritating. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣe ẹgbẹ̀já mi bọ́lẹ̀ kẹ́lómi gòkè.
Ẹ ṣé mà, thank you so much for that short
Hello, Star Coffee.
Short contribution. JK kúrọ̀lẹ́ mà.
I problem. I also make my own very, very short. Kò ń ṣe nǹkan tuntun pé Karimo rude. Madam Shiju, ẹ má bínú mà. Torí Ọlọ́run, ẹ má máa make excuses or ẹ máa make story fún Karimo. There are no two ways about it. Ẹ má máa yẹ ká máa sugarcoat nǹkan. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ni kò dá ń jẹ́.
Ẹ máa gba ẹ̀san yín. Ó lè má.
Kò dáa ni kò dá ń jẹ́. Nǹkan tí Karimo ṣe yẹn, ó ti pa. Mi ò dẹ̀ blame ẹ̀. Surely speaking, mi ò blame ẹ̀. Àwọn host tí wọ́n ń fọwọ́ ra lára ni. Mi ò dẹ̀ tún blame àwọn náà. Gbogbo wa, a ò lè kọrí wa sójú kan náà. Bóní kálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. The fact pé I differ in accepting what she's saying does not mean pé kíni, but I want also to look at this. Karimo has a motive. Àti Kọfí, tẹ bá rí ìgbà tó sọ pé a máa drag Mama Mohbad, ó ní ẹ máa drag kẹ, ó yẹ gbọ́ngbà yẹn, kí ni mo wá ṣe níbí? Ṣe rántí nǹkan tó mo ṣe sókè ní mo fẹ́ràn yín tí wọ́n rántí pé èèyàn lọ́rùn ló provoke yín. Kí ni mo wá ṣe níbí? That means you are here, you are doing live, you are talking for certain motives. So ó ní nǹkan tó fẹ́ achieve. Ó ní kí ni mo wá ṣe níbí? Why am I kíní kan? Ah, ní kò má present ọ̀rọ̀, but present in a very good manner. Give to Caesar what is Caesar's. O lè wá kó everybody. Òwò ló bú lágbádá wá wá. Now the thing is, àwọn kan ní kò ti apologize. Apologize my foot. Wàá yẹ̀yẹ́ èèyàn ní gbangba, wàá lọ máa bùrọ̀ láṣọ ní kọ̀kọ̀. Who does that? Ṣe bọ́mọ Yorùbá ní gbogbo wa náà? Ọmọ Yorùbá ní gbogbo wa náà. Ó wá ń sọ̀rọ̀ pé ṣé wọn ló máa sọ fún wa ní pẹ̀lú wọn tí inú ẹ̀wọ̀ analysis Ọláìdé, tí wọ́n gbàgbé ọ̀rọ̀ àná ni tó fún àyìn. Àwọn Yorùbá ló sọ pé tábà gbàgbé ọ̀rọ̀ àná, àní bẹ́ẹ̀ ni ṣeré, but not in this context. Ìyá Mohbad kó máa pa bàbá before anything, and ó máa, just like Ọláìdé said, ó máa fún bàbá, ó máa fún ní conditions ni, ó máa fún bàbá yẹn ni. So what I'm talking about it. So Karimo, on this one, it is a no, no, no. Kò lè work, man. It's not acceptable. And at Comfy, àwọn host kan ti ń sọ̀rọ̀, àwọn commenters tó dẹ̀ yẹn, commenters tó dẹ̀ nìyẹn, mo fẹ́ gbọ́n tó fẹ́ sọ pé ẹ má worry, ẹ má worry. While she was talking, bó ṣe ń sọ̀rọ̀ tó ń bú yín, wọ́n ń sọ fún pé kó má wulẹ̀ worry, àwọn ọlọ́pàá ń sọ̀rọ̀. No way. Ẹ ká get nǹkan right, ẹ ká get nǹkan right. And I tell people this: bá ṣe jẹ́ ọmọ àtìyá ìbejì, oyún òun mìíràn pé bẹ́ẹ̀ ká máa differ in ideologies. We cannot always be on the same page. O lè sọ pé ẹ kí n má rí nǹkan tí o sọ pé o fẹ́ rí, kémi ká rí differently. Ìyẹn òun mìíràn pé ká jà náà. Must I always buy your ideologies? Kò possible. I have my own mind. I'm not stupid. Tó Karimo say ewu everybody ló ti ní ó no bó ṣe come out yẹn for, I mean, seeking for forgiveness from God and from man for doing everything all right. Conscience and lead there. I am in support of that. I believe in forgiveness too, which is good. But at the same time, just like you said, Karimo dàbí olè tó wá lóru, kájú kankan lajú kan ni. Ká má fi ogbójú lajú ká fi accept Karimo. Ah, nígbà kan tó ṣe ò dáa. Mi dẹ̀ ní pé wrong, but accepting Karimo should be ẹ ká wà conscious. Ẹ ká, are you here because of Mama Mohbad? Ló sọ fún ẹ pé tó yẹ kí ni kan kí ni mo wá ṣe ní ìbàyìí. She can't force anything on us. Àwa náà ní mind títí wa. We might not be Aloba families, we might not be part of Aloba's family, but we also have a stake in this issue.
Ó kàn dé sọ̀rọ̀ sí everybody ṣàkà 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 ṣàkà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọn bá ìwọ sí ara fẹ́ náà mẹ́. God bless you, everybody. Thank you, ma.
Thank you so much. Thank you so much,
Hello.
Sir Comfy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ n sáré, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ n sáré sọlẹ̀.
JK International.
So tó bá tún wá
Kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ti block.
bá wọn parí ìjà lọ́hùn, á tún máa sọ fáwọn bíbá bó ṣe sọ fún Ọlọ́run pé ọjọ́ òní gbà tí mo dọ́dọ̀ yín, tí mo sọ báyìí, tí mo sọ báyìí, ṣèbó dùn mọ́ yín gbà yẹn.
Wọ́n ti
Ẹ̀hẹ́n, so yẹn ni mo kàn tún fẹ́ sáré sọ.
Wọ́n ti bring kinní mi down. Continue.
Okay.
Wọ́n ti bring it down.
I be make I run mad. Eh? I say you're mad like this.
Ó ga ọ́. Oríṣiríṣi. Oríṣiríṣi. Karimo Karimo. Ngbeke feeling funky. She's really feeling funky. Almost 2,000. Almost 2,000 views. Kò mọ̀ pé tán bá fẹ́ change fún àwọn èèyàn máa change fún pẹ̀lú bó ṣe ń ṣe yẹn. Karimo Karimo. Nǹkan tẹ́ fẹ́ mi, nǹkan tẹ́ mọ̀, nǹkan tí mo máa sọ fún Karimo. I don't know. I don't know. Èyí Ngbeke feeling funky.
Ní ẹ kìnìún kìnìún ẹgbẹ́ ló máa bí ejò, ejò ló máa bí. If you look at the life of Mama Karimo Àjọkẹ́, ẹ ti mọ̀ pé ìyá ma.
Ta ló ń sọ̀rọ̀? Ah, ṣé God great ni? 247. Mo fi pé ó fẹ́ sọ̀rọ̀ because 247 ti wà níbà because mo wọ́n freeze mi, TikTok yìí freeze mi, so mi 247.
Okay.
No, when she finish, I'll talk.
All right, thank you. God great.
Thank you.
Yeah.
Yes, ma. Because tẹ bá wo ya Karimo from the history tí ya Karimo sọ tó ṣe ogun ẹ, ẹ ti mọ orí èèyàn tó jẹ́. So definitely irú ọmọ bẹ́ẹ̀ ló máa ti inú ẹ̀ jáde. Gbogbo èyí tí Karimo ṣe yìí, she is coming to come and carry out a mission. And that mission is what she has unknowingly stated out today. It's just to bring Mama Mohbad and Baba Mohbad together. And Bukky Jesse ti sọ́nà in her show the very first time pé ẹ máa gbọ́ kó máa gbé ìyá Mohbad wá o. And I don't know why we Justice for Mohbad, we are allowing that to use us. You are just allowing this woman to use us because bó ṣe wà yẹn, you can't expect her. Gbogbo nǹkan tó ti sọ láti jọ ẹ̀, èwo ló fẹ́ help wa court of law? She cannot come out and throw her, what's her name? Her sister under the bus. Kò possible. Is a blood. Ẹ ká gbàgbé, ó lè máa dùn nínú pé òun ṣe àkọ́kọ́, but this is blood. Instead of her to do that, she will just keep quiet. She will just keep quiet. Gbogbo ètò ń ṣe yìí, rádaràda ló ń ṣe. It's a game. Game no play. Now ó sọ pé Westo èèyàn burúkú ni, tó bá yá ogun yẹn máa fèsì Westo pé you too ò fẹ́ ká gbọ́ tọ̀ọ̀tọ̀, ò fẹ́ ká. If Karimo really want to help, let Karimo sit down in her room, let her do video, confess everything and send it to the I mean, whosoever that I want to, maybe to court or to everywhere. She just said that video. Èyí tó ń ṣe yìí, she's using it to get viewer. She's coming like to be a fracas, and we all allowing her. Ẹ jọ̀ọ́, Madam Kofo, stay in your platform, do your thing. You don't have, this is our second time of giving you that kind of embarrassment openly. So please just stay in your own place. Let her be. You can be looking at her. Stop commenting. You are just giving this woman unnecessary fame to her. Now over 2,000 plus people are watching her. And she's feeling on top of the world. They are gifting her. And we are allowing her to use us. Ṣé family matter ni Justice for Mohbad tá ń wá ni? Ṣé family problem là ń wá ni? Tó bá ní ìṣòro pẹ̀lú family problem, she go and deal with it. Now, okay, wọ́n ti pè fún coroner nǹkan tí ẹ jẹ́ kó wá. Mr. Barrister Ladi has also said something. Ipe tí bàbá bá wà closer to it, ó máa fún bàbá condition. Ẹ tẹ́ bá rántí ìgbà tí bàbá lọ sí court, ó láti lọ pe family bàbá kan. Ó lọ kọ́ family bàbá àgbàlagbà kan pé ẹ pé Josie, ẹ bá sọ̀rọ̀, ọmọ ìlú fẹ́ lọ sẹ́wọ̀n, this and that, this and that. Ṣé kókó tó lọ sọ nìyẹn? So tó bá máa padà bá sọ pé márùn ọmọ ìlọ sẹ́wọ̀n, At the end of the day, wọ́n láti dá sí bàbá lórí ni wípé bàbá is the one that instructed them to embalm Mohbad. So such person, ẹ fẹ́ kọ́ lè kọ́ sí lára ni tó wá fi bá bàbá sùn ni. Ẹ jọ, Wunmi, Karimo is for a purpose, and that purpose is what he is doing. Ìkà ló bí, inú ìkà ló ti jáde, ìkà sì wà nínú ẹ̀jẹ̀. Don't listen to her. Gbogbo tó ń sọ ọgbọ́n ló ń sọ, gbogbo nǹkan tó ti sọ tẹ́lẹ̀ náà ló tún tún sọ. Irọ́ ni. She doesn't have anything to tell us. I rest for now.
All right. Thank you. Thank you for your submission. God the great.
Okay. Hello, everybody. Sister Comfy, you know the last time I was on your platform, I told you pé Karimo ò lọ́rọ̀ tó fẹ́ sọ because respect ẹ fún nígbà tó wá sí platform mi, nobody can give her that respect. You even turned off the comment section and you adhered to what she wanted you to do. She wanted Mommy Jok Bam and then Team Lagata. But what she did, because I was watching as well, she was very rude to you. But mo mọ̀ wá ará ilé mi kò ń ṣe èbú. Everybody ló mọ̀ ìwà Karimo now. That's how she is. But it doesn't mean that she should be disrespecting you or disrespecting anybody anyhow. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ fi Karimo lẹ̀. But I don't see the way people are saying it o. Nǹkan tèmi máa ń yàtọ̀. Me, I think she wants Mama Mohbad out of that bondage of Wunmi. That's what the way I've seen it. It's not like she wants them to be together as partners. I think she wants Mama Mohbad to be out of that bondage so that she can be able to speak her mind. Because we all know that even when we see Mama Mohbad, she's always with one of them, the king wife or whatever, the Balogun or whatever. She never comes out on her own, and she doesn't really speak on her own. And she was they've taken the phone from her. So many things that is even happening online, I don't think she really knows. So that's what me I feel she's trying to say, like, if Baba Mohbad can speak to Mama Mohbad. But what I don't understand is how will Baba Mohbad get access to Mama Mohbad? If Mama Mohbad needs Baba Mohbad, she should be the one to approach him, not him, we looking or Baba Mohbad looking for how to approach Abosede. So that's why I don't really understand that. But I don't feel she's speaking like they should have an affair. They've been separated for 15 years. So I don't think she's speaking that way. She's speaking because she wants, maybe Mama Mohbad has a lot to say. Like people are saying that it's even Mama Mohbad that told her so many things. So I feel that's what I feel she's trying to do. Not like they should be together. Anyway, thank you. Auntie Comfort, we love you. We don't want anybody to be rude to you.
Thank you, ma.
Please, we love you.
Ah, it's my turn ni o.
Eh?
Mo ti mo ti ní sùúrù tó o.
Thank you. Thank you so much.
It's my turn ni o. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ ẹ
Two four seven 247. Thank you so much. Okay, Zainab.
Daddy mi, ẹ ní sùúrù, ẹ máa sọ̀rọ̀. Lady Comfort, ṣáà rí pé mo ti ń sùúrù látàrọ̀ torí mo mọ̀ pọ̀rọ̀ mi máa ń pọ̀. Bọ́ kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin tọ́rọ̀ mi bá kú bínú, ẹ má bínú o. Ẹ má bínú, ẹ má fi ṣèbínú. Bó ní kálukú ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi sì máa ń respect ẹni submission tó ní kálukú bá sọ. So submission tèmi, ẹ má bínú sí. Ẹ sáré pé wọn ò mú tù kí ni mo fẹ́ dá mọ́ yín lẹ́nu. Àmọ́ ọmọ ẹgbẹ́ sáré kọrin torí mo ráwọn èèyàn tó ń attack mi gidi gan lọ́dà comment. Oh my God, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.